VeryDarkMan vows that he would rather kpai than delete the video which he did yabbing and dragging billionaire businessman Obi Cubana when his benefactor or his promoter Tunde Ednut reached out to him. Hello everyone, you're so much welcome. We are still supposed to be enjoying the euphoria of the beautiful wedding, star-studded wedding of Davido and Chioma. Today is Friday. The wedding took place on Tuesday, Wednesday, Thursday, Friday. But immediately the program finished on Tuesday. What we wake up on Wednesday morning like this? Now, Mr. Olojududu, our very own handsome, tall man, VeryDarkMan, decided to shift the attention of the beautiful event on himself. We know how it is when something is star-studded, and the joy and positivity that was around Davido and his wife. Ó yẹ ká ṣe máa analyze, ká máa sọ nípa styles táwọn èèyàn wọ̀, ká máa sọ nípa, okay, ta ló ṣe pepper soup. Like, for example, I've been able to learn about so many vendors that ẹ mọ̀. We learn, of course, we know about Zephyr event by Funke Bok, who is a renowned event decorator. Amazing job, right? But there are some other ones as well. Tuboreni is there. We have the pepper soup. There was one pepper soup lady. Oh my God. If you go on Instagram, now you'll be seeing the vendors sharing their videos, their behind the scenes videos. Even people aspiring láti go, maybe go into catering, fine dining, operation. They have people they can go to as mentors, that's a training, one quality things, valuable that they learn from that wedding. But rárá, Mr. VeryDarkMan decided to turn the whole attention on himself by calling out Iyabo Ojo, calling out Auntie Ode, calling out different names and everything. And our partner, Paulo, was like, no, this has to stop. You don't start continually be dragging somebody who is old enough to be your mother. And also tagged Tunde Ednut, who else again, and some other people to say, choose between me and VeryDarkMan. That's so we know, say the thing don't cast. VeryDarkMan has not done video today that I'm talking to you. He's done like 3 videos today alone. Today, I'm not saying from Wednesday when he started this ranting. Today alone, he's done like 3 videos, going back and forth. And after what Paulo posted, Obi Cubana also made a post on his Instagram story that I saw. We share that, where he said, dear bloggers, we should stop promoting young people disrespecting elders. That this rubbish has to stop. Though he didn't mention any name, but obviously we know he was talking to. Waiting Mr. VeryDarkMan hear this one for, he jumped out. He embarrassed, he dragged, he insulted Obi Cubana, saying that he was going to expose him, expose his deals, expose the secret things about him, that who gave him out to talk, somebody where they do drink bitters for you to make it stop, spoil their liver, this and this and this and this. I'm like, God of Jesus, what exactly is going on? Now, like I said, he has taken the attention of the wedding for now. Maybe when Davido does his white wedding, but he is sharing ẹni tí wọn bá fi ìfẹ́ kọ́ nílé, àbí people who are from dysfunctional homes, and whoever the present parent is, did not take the pain, right, to pour love and values into that child. Ó máa di monster sílùú ni. Ó máa ṣe kí ni? Ó máa ń di monster sí ìlú ni. Look at the billions that was spent on that day. This is the same wedding where governors came, Obas, even some politicians were there. In fact, it was later I saw Alex Otti, the governor of Abia State, Baba Babara Kasikona kan, the old governor, because he knows it's not about him. When you go to honor someone who is having a landmark celebration láyé wọn, it's not about you, it's about the person. Even if anybody vexed you at the wedding or at the event, because you respect and to wa yesi, right? You will keep your calm. And Cubana Chief Priest said is saying, no drag anybody here. He knows pé Ọmọ pọ̀nlú kó bá ìyá ẹ̀. And that's sometimes when people, like somebody dropped a comment somewhere and said, "Who trained this, some of these our boys?" But of course, it's just a pinch of salt. A lot of our mothers have done great job. Ìyá mi máa deyín mọ́ ẹ lẹ́yìn ni tó bá má gbàlagbà tó ń bu níta. Bíbélì náà dẹ̀ sọ fún wa wípé bọ̀wọ̀ fún ẹ bàbá àti ìyá àti gbogbo ẹni tó bá ju ẹ lọ. Tó bá ṣe nǹkan tó dùn ẹ́, sọ̀rọ̀ síta, "Ẹ ṣe báyìí báyìí tó dùn mí." Nǹkan tó lè expatiate, ó ní ó ṣe threesome pẹ̀lú ọmọ àtẹ̀yàn kan kí n tiẹ̀ sábẹ́ ẹ̀ lọ́ fi ṣe. Ìwọ tó joyè assistant Jesus, wọ́n rán ẹ tí ò ju 1.1 feet lọ, inches lọ, a rí tó gbé jáde lórí Telegram tó fi ń pawó. So porn star ni ẹ́. Wálé nìkan ṣe kinní kan tó bá ṣaṣẹ́wó, ó pè lólóṣó, ó pè ní failed actress. I think, come on, it's just what it is. But for Tunde, well, Tunde too, like everybody, has evolved over time. And when he was started promoting Very Dark Man, he is the main promoter of Very Dark Man, if you want to be very serious. But a lot of us give attention to Very Dark Man when he started because he was promoting good practices fáwọn tó ń ṣe skin care. Ẹlòmíì á lóun po cream, ń ṣe organic cream, táwọn èèyàn bá lò ó tán, ojú máa jóná, gbogbo ẹ̀yìn ọrùn máa sáà pa á di Fanta face, Coca-Cola leg. Ẹlòmíì ò lè jáde, ẹlòmíì máa ná wo tó bá ra cream tó lóun rà ní 15,000, 150,000 ò tí ì lè bá gbọ́ gbogbo làpálàpá tó máa so sí lára. So it was a good thing that he had something he was pursuing, which we did appreciate. Exposing that some people will get a NAFDAC number for a particular product, and that same number, they'll be using it to sell like 15 different other products, which is not supposed to be. So he started well. But kò yà wá lẹ́nu when he opened his mouth wà into Mohbad's case. Àjàlá tá nà. Ṣé ká sọ pé karma ló padà wá fún ẹ̀ ń sìn for scattering that justice for Mohbad movement? You were one of those that started hitting hard at Iyabo Ojo. You were the one. But you were not the one that started the movement. Iyabo Ojo started the movement Justice for Mohbad. You stood up from nowhere, accused Wunmi of bringing a bastard for Mohbad. And you know you don't have any evidence. And you think that intentionally causing a widow pain will just go like that? It won't just go like that. My own good books tells me, and the book of moral justice sọ fún mi pé nǹkan tí ò bá ṣojú ẹ̀, má parọ́ ẹ̀ mọ́ ọmọlàkejì ẹ̀. Torí Ọlọ́run ni ọkọ opó. There are some things, if you are thinking it in your head, you better go and regurgitate it in your room and don't come online and start saying trash. The moment you threw spanner in the works of Mohbad's case, you shifted the attention on you. And people started having divided opinions. Till date, ọ̀rọ̀ yẹn ò tí ì rojú, kò tí ì ráyè. And you think that the tears of people in the corners of their room with whatever pure hearts they think they have will just go like that? It won't go like that. Ọmọ tó bá kọ́ nílé, I want to believe your mom trained you very well. Because we know some abiyamos do so much to train their boys. Right? But ọmọ mi ti decide pé kò sẹ́ni tó lè bá òun sọ̀rọ̀. And that's the way, you see, like a popular saying says, he who the gods wants to kpai, they will first make him mad. Ló máa believe pé kò sẹ́ni tó lè bẹ̀ sọ̀rọ̀. If Tunde, who promoted you, made you have millions of viewers, maybe started putting attention on you, can talk to you to say, "Boy, bro, drop this thing." And you say no, that you rather kpai or you rather lose your legs. Come on, what's that? Even our president of Nigeria today, Baba has Onibawi. Baba has, because Baba doesn't have Onibawi, Baba Tinubu, if he doesn't have Onibawi, he can't remain with one woman. At least we've known Baba now with his first lady for about 20 years, that's in 1999. Ẹni tí ìyàwó ẹ̀gbọ́n ò bá lè bá wí, kò lè níyàwó sílé for that long. Wọ́n kọ́kọ́ bẹ́ẹ̀ fò lórí, wọ́n bẹ́ẹ̀ sọ, come on, who exactly are you? We are so irritated, especially because you took the shine off Davido. If you respect Davido, you won't insult his guests. You lied. Onírọ́ ni ẹ́.
That Iyabo's IV is 5 p.m. and she came out to show us her IV was 10 a.m. So what's your problem? You're so bitter. In life, téèyàn bá ṣẹ̀ ẹ́, tó bá ti yẹ kí bitterness gbé ẹ lẹ́wù wọ̀, you not be able to know when you're making sense or when you're not making sense. Wàá máa ṣiṣẹ́, wàá máa ṣiṣọ́. Iyabo decided to give you back when she posted 2 days ago that ewúrẹ́ dúdú ló bí ẹ. Káwọn tí ò understand ẹ lọ ṣe interpretation. In Yoruba culture, in fact, in African context, let me use that. If a child that is up to your child's age mate tó bá bú ẹ, tó pè ẹ́ lórúkọ bí olóṣó, tó fi iṣẹ́ bú ẹ pé failed actress, ọ̀rọ̀ tó wá sọ wípé o ṣe sọ́msọ́m pẹ̀lú yàn, irú àwọn ọ̀rọ̀ ìdọ̀tí mẹ́ta yẹn, èèyàn máa ń rán padà sílé ìyá ẹ̀ ní àti bàbá ẹ̀. Ẹni tó bá tó ní bí, tó bá lanu págà, tó ló ń bu, ó máa rán ẹ sí ìyá ẹ̀ ńlé ni. Bí African context ṣe rí nìyẹn. Torí ẹ̀ lọ ṣe máa ń sọ pé kóbi kọ́ ọmọ ẹ̀ dáadáa. Teach your child. Teach. Africans are known for discipline with their children. We are known for respect. We are known for you were the first that came out from this woman and she gave it to you. Òun náà bí àwọn ọmọ náà. Tí ìyá ò bá tiẹ̀ ṣe ìwọ̀nba tó yẹ kó ṣe kó tọ́ ẹ dójú àmì àbí kó lè bá ẹ wí kó lè gbọ́rọ̀ sí lẹ́nu. If téèyàn ìyá tó bá bí ẹ tó bá nífẹ̀ẹ́ kò ní sọ fún ẹ pé kó bọ́ síta kó máa pè é oníyàá lólóṣó. Ṣó gbó ṣó wá bá bàbá ẹ ńlé ni? Kò gbowó ṣó bá bàbá ẹ ńlé náà. Olúkálùkù aṣayé ẹ̀ bó ṣe lè wù kó ṣe é. So all these ones that kìnìkan kìnìkan, yeah, you started well with the advocacy for skincare. You did, but you got carried away. And posterity has it to either judge you rightly or wrongly, especially for your role. Because till date, Baba Mohbad still says it, that Nigerians were requesting for DNA. It's not just Nigerians. This is the black face that started that course. Yes, you charted the course for Liam not being Mohbad's. Ẹlòmíì kéré ojú wọn orí ìran ká má sọ̀dà kejì. But whatever it is, it's nobody's business how a married couple decide to live their marriage. It's not our business. And you've not been able to make a proof. And some people who cannot think, whose thought patterns are faulty, will not request to say, okay, before you tìmí gbọ̀ngbọ̀n, what exactly have you seen? But that's by the way. But tá lọ bá lọ, Yorùbá máa sọ pé tá lọ bá lọ, àbọ̀ máa ń bọ̀ ni. Kí sọ̀rọ̀sọ̀rọ̀ dẹ̀ mọ̀ pé àwọn kan ló mọ̀ ọ̀rọ̀ gbọ́ kó tó parọ́ mọ́ ẹni ẹlẹ́ni. Kó tó parọ́ mọ́ ẹni ẹlẹ́ni, má rò pé kòròfo ṣáná ló wà lórí ẹlẹ́dàá ẹni yẹn o. Tẹ́ni yẹn ò bá tiẹ̀ sọ̀rọ̀. Tẹ́lẹ̀dàá bá bẹ̀rẹ̀ sí ní jẹ́ ń yà, ẹ̀sìn awórò ló máa ń pè bẹ́ẹ̀. Ẹ̀sìn awórò, ẹ̀sìn ìta gbangba. You are now insulting Obi Cubana that kini kan. Apart from the bitters that Obi Cubana has, Obi Cubana started his hospitality business from nothing. From nothing in Abuja. Ìyàwó tó wà nílé Obi Cubana, Lush. They were dating when he had nothing. Ìyẹn máa gọ̀kadà lọ gbóúnjẹ fún níbi tó ti ń ta kìíní ní ṣáṣá bí beer parlour kind of thing. Bọ́ yẹn ṣe bẹ̀rẹ̀. And we know Igbos with enterprise. Ọmọ Igbo máa ṣiṣẹ́ bí ẹni máa kú ni. Mi ò sọ pé torí mo jẹ́ Yorùbá kí n má sọ̀rọ̀ bí tọ̀rọ̀ tọ̀rọ̀ wà. Àwọn tó bá, if something is somebody's strong point, we'll say it. It takes nothing from you. It takes nothing. Obi Cubana that has started a tricycle business where he manufactures or does building up of keke marwa. Go and Google it. All those things will not make headlines. In Nigeria here. In Nigeria, kó ń couple kẹ̀kẹ́ marwa, ó lè expatriate, ó ní Nigerians tó ń bá ṣiṣẹ́ ń bẹ̀. Even the bitters company that he said he has, ṣé AI ló ń ṣiṣẹ́ ń bẹ̀ ni? Like one of these celebrities said, is it AI or robots that are working in the bitters shop? Ṣọ́ kí bitters sí lẹ́nu ni. Ẹni tí ò bá mùmúkùmù kò ní mùmúkùmù. Ẹni tó bá dẹ̀ fẹ́ mùmúkùmù náà tó fọpọlọ ra mú níwọ̀nba tó máa ṣe ara rẹ̀ láǹfààní. It's all well and good. Did he not get NAFDAC? So I don't know. You just like to water down people's efforts. And you think you cannot be talked to. Who are you? Who are you? What are you? Okay, what are you known for? People even gave you ideas when you started reigning. I remember there was one content creator that said, you are known for wearing that your singlet. Don't worry.
Go to China or sit down where you are, reach out for companies in China, let them brand singlet for you. Kó wá máa tà fáwọn ọkùnrin kó wò bóyá ò ní tà. Business ideas, no. You now come online. Iyabo Ojo is this. Tonto Dikeh is that. Obi Cubana is this. I will drag you. I will just wọ́n fi dragging ṣe ẹ́ ni láì ṣe pé. Wọ́n fi dragging ṣe ẹ́ ni. Òun drag ìyá yẹn ó ní kó má drag ẹ̀ nígbà tó fa nǹkan sórí. Because so enjoy it, really. Enjoy it, Tunde. You raised the demon. So the monster is now in your face. And that's what it is. You want somebody to spoil your work. You think the blogging you're doing today, you celebrated like 5 or 6 years of uninterrupted blogging. You said every day for like 5 years. I think it was end of last year. You released that post that every day, come rain or shine, when you're weak, when you're strong, when you don't even want to see anything, you always make sure you blog. It's hard work. Ó ṣiṣẹ́ débẹ̀ ni. Wọ́n á jẹ́ kọ́mọ kan from nowhere, wá jẹ́ kó wá lose. No, no, come on. This is Africa. We respect our elders. Even if they do something wrong, we tell them they did it wrong. But it doesn't mean that we call them names. Especially names like Olosho. What has Obi Cubana done? Go and check Obi Cubana's page as at this minute. He dropped a video where he's about to launch his new estate in Abuja. Eléyìí ò ń ṣe estate one house, three houses. Go and check it, it's on the page. Evidence dey, no be cho cho cho. So, Mr. Tunde Ednut, enjoy the monster you bred. We are now moving to that point of who are we celebrating? Ẹnìkan á wá sunlight, á búyàn, á ṣépè, á ṣe gbogbo ẹ̀kẹ́ tó mọ̀ from 50 followers, á di 1.5 million. Kò tún wá nílò bóyá kò ní sense ni àbí kò lẹ́bí tó máa put in order that you use this fame very well. But we are getting sense now. We are getting there. We don't accept disrespect. It's not a matter of rich people. No, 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 no. When you're abusing them, you open your mouth. Wow. You don't know that they will also hear and react. Every action requires an equal and opposite action. So enjoy the moment. But all this cho-cho-cho that you're doing, it goes nowhere. You don't abuse somebody who is old enough to be your mother. Your mother should call you back and tell you, no, you don't go this route. Wọ́n ń pè láǹtí ọ̀dẹ̀. Wọ́n bá pè wọ́n bọ̀dá ọ̀dẹ̀ wa máa ké. Bí ọmọ tó gba fídà lọ́wọ́ ẹ̀. Bí ọmọ tó gba fídà lọ́wọ́ ẹ̀, wọ́n máa ké. You were the first person to abuse her. And she gave her rán ẹ padà sílé. Wọ́n bá bú ìyá èèyàn láfíríkà, wọ́n á rán ẹ padà sí ìyá ẹ̀ ńlé ni pé kó lọ gbẹ̀kọ́, ìyá ò kọ́ ẹ dáadáa. Ìkọ̀sẹ́ni tó bá kọ́ dáadáa ò ní bọ́ta kó máa bú ìyá oníyà. Kí ló kàn ẹ́ tó bá ṣe threesome? Gbé evidence jáde. Ṣé bó gbé ẹ lọ sí court, ó gbé ẹ lọ sí police station. Ó lò 3 weeks. You first spend 3 weeks, then later you spend 2 weeks. Go and she slugs it out with the law. What take shine off Davido's wedding? Ó jẹ́ ká lo 24 full hours láti celebrate wedding ọmọ alálùbáríkà. Ọmọ alálùbáríkà ó fi ó jẹ́ ká lo 24 hours láti celebrate ẹ̀, láti ṣe analysis back to back. Wá turn attention on yourself. I think this will also teach Davido a lesson. You don't care mero. Yes, you're accessible, you're lucky, happy go lucky, but you watch the kind of people. Ẹ bá drop comment yín sí comment section. Ire o.